Bó bá ṣe jẹ́.
Ọlọ́pàá gba bàbá àgbàlagbà yìí sílẹ̀ lọ́wọ́ ajínigbé nípìnlẹ̀ Ọ̀yọ́. Bàbá ẹni 60 ọdún kan, 60 years, ní iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀yọ́ gbà sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé nílùú Ìsẹ́yìn níjọba ìbílẹ̀ Ìsẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́. Àtẹ̀jáde kan tí alūkkóró wọn nípìnlẹ̀ Ọ̀yọ́, DSP Ọláyinka Àyànládé, fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 13 oṣù kínní ọdún 2026 yìí ni wọ́n ti sọ pé àwọn tún mú àwọn mẹ́ta kan tó jẹ́ pé iṣẹ́ ajínigbé làwọn yàn láàyò níjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú. Ó ní nígbà tí wọ́n fìròyìn yìí tó iléeṣẹ́ ọlọ́pàá létí, kọmíṣánná ní ká lé àwọn ajínigbé náà, ká mú wọn, ká sì gba gbogbo àwọn tí wọ́n jí gbé lọ́wọ́ wọn. Pẹ̀lú àṣẹ yìí, ọ̀gá ọlọ́pàá ìlú Àgọ́-Àrẹ pẹ̀lú àwọn iléeṣẹ́ ètò ààbò mìíràn bẹ̀rẹ̀ iṣẹ́ láti fọ́ gbogbo inú igbó káàkiri, èyí tó yọrí sí rírí ibùba àwọn ajínigbé náà. Bí wọ́n ṣe rí ikọ̀ àwọn ọlọ́pàá ni wọ́n ti da ìbọn bolẹ̀ tí àwọn ọlọ́pàá náà sì dáná yá wọn. Ìdojúkọ yìí yọrí sí ikú ajínigbé kan tí àwọn ọlọ́pàá sì mú òmíràn láàyè tí wọ́n sì ní ó ti ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn nínú ìwádìí náà. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn kan nínú àwọn ajínigbé yìí sá wọgbó lọ pẹ̀lú ọgbẹ́ lára. Bí wọ́n ṣe rí ikọ̀ àwọn ọlọ́pàá ni wọ́n ti da ìbọn bolẹ̀ tí àwọn ọlọ́pàá náà sì dáná yá wọn. Ìdojúkọ yìí yọrí sí ikú ajínigbé kan tí àwọn ọlọ́pàá sì mú òmíràn láàyè tí wọ́n sì ní ó ti ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn nínú ìwádìí náà. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn kan nínú àwọn ajínigbé náà wọgbó lọ pẹ̀lú ọgbẹ́ lára. Àyànládé sọ síwájú pé ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ba ìmọ̀ àwọn ajínigbé tí wọ́n tó márùn-ún jẹ́ níbùdó Ìsẹ́yìn lọ́jọ́ Àìkú, ọjọ́ Sannde, ọjọ́ 11 oṣù yìí. Àwọn ajínigbé ọ̀hún tí wọ́n ti dìhámọ́ra àdá àti ìbọn ni wọ́n ya wọ bùdó láti ọ̀nà Àgọ́ Báṣì ní Ìsẹ́yìn tí wọ́n sì jí Ọ̀gbẹ́ni Isiaq Saidu, ẹni 60 ọdún gbé lọ. Látàrí bíba ìmọ̀ àwọn ajínigbé jẹ́ níbùdó, àwọn ọlọ́pàá tún nawọ́jà wọn sí Kọ́mú níbi tí wọ́n ti jí Hussainatu Abubakar gbé lọ ní àgọ́ Gẹ̀lẹ̀dẹ́. Ọ̀gá ọlọ́pàá Kọ́mú náà ṣiṣẹ́ lórí àṣẹ kọmíṣánná, òun àti òṣìṣẹ́ aláàbò mìíràn ni wọ́n jọ fọ́ gbogbo inú igbó àyíká wọn káàkiri, èyí tó yọrí sí rírí Hussainatu gbà padà láì san kọ́bọ̀, tí ọwọ́ wọn sì tẹ àwọn afurasí ọkùnrin mẹ́ta: Kárí Ibrahim, ẹni ọdún 22, Dure Jimoh, ẹni ọdún 25, àti Abubakar Sidi, ẹni ọdún 65. Bákan náà ni wọ́n tún gba ẹnì kan sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ní àgọ́ Gẹ̀lẹ̀dẹ́ lágbègbè Kọ́mú níjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú láì san owó kankan tí wọ́n sì fi ọwọ́ òfin mú àwọn mẹ́ta. Ó fi kún un pé láti ọ̀sẹ̀ tó lọ ní iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀yọ́ ti ń ṣe oríṣiríṣiì àṣeyọrí bíi bíba ìmọ̀ àwọn ajínigbé jẹ́, gbígba àwọn tí wọ́n jí gbé padà lọ́wọ́ wọn àti mímú àwọn apààyàn. Àyànládé ṣàlàyé pé àṣeyọrí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ṣẹ̀yìn àṣẹ tí Kọmíṣánná Fẹ́mi Haruna pa pé bí ó ti wù kí ó rí, ìpínlẹ̀ Ọ̀yọ́ gbọ́dọ̀ jẹ́ ibi tí yóò ṣeé gbé fún tolórí tẹlẹ̀mú. Iléeṣẹ́ ọlọ́pàá wàá rọ àwọn aráàlú láti fi tó àgọ́ ọlọ́pàá tó bá wà nítòsí wọn létí bí wọ́n bá rí ẹnikẹ́ni tó ní ọgbẹ́ ìbọn lára ní sàkání wọn. Àwọn afurasí náà ti jẹ́wọ́ pé lóòótọ́ làwọn lọ́wọ́ nínú ìjínigbé náà, ìwádìí sì ń tẹ̀síwájú láti mú àwọn tó kù. Hussainatu ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn nígbà tí àwọn afurasí ọ̀hún yóò fojú bá ilé-ẹjọ́ láìpẹ́.